Nínú owó, nínú ọmọ, àlàáfíà òun àìkú balẹ̀ ọ̀rọ̀ ọ̀rọ̀ gbogbo tí ń pa ọ́ lẹ́rìn ò ní pa ọ́ lẹ́kún. Kò sí bó ti wù kó pẹ́ láyé tó òní mọ̀ sáré ọmọlágbára lọ́rùn ọba. Iṣẹ́ ìránṣẹ́ tẹ́lẹ̀dùmarè gbélé ọ lọ́wọ́ yóò máa gbèrò sí ni. Ó wá ní pàdánù ìjọba ọ̀run lẹ́yìn gbogbo eréje rẹ̀ nílé ayé. Iwájú oríire, ẹ̀yìn oríire, ọ̀tún oríire, òsì oríire, gbogbo àdáwọ́lé rẹ̀ ire ni. Ìwòye àmọ́dún o, àníkún owó, àníkún ọlá, àníkún ohun rere. Wọ́n láṣẹ yìí ṣàmọ́dún, àṣàmọ́dún ṣẹ̀mí. Wọ́n wá ní a máa wí pé àjọ̀dún ayọ̀ fún ọ.